Wọ́n máa ń fún ẹ lélo?
₦5,000.
5,000.
5,000 ló máa ń fún ẹ tó bá
Ó di mélòó tó ti mú?
Ẹlẹ́kẹta mo fẹ́ bá wọn mú yìí.
Ẹlẹ́kẹta, ibo ló ti má kọ́kọ́?
Alákọ̀ọ́kọ́.
Ó gbá fún ẹ̀fọ́ tí o.
Ó yá, níbo ló ti máa kọ̀?
Màá ní kọ́ lọ mú kókò kó wá.
Ilé Pakis.
Ilé
Ilé Pakis.
Ilé epo Artist.
Ilé epo
Akins.
Ilé epo Ọlákins, ilé epo Ọlákins ló ti máa kọ́kọ́.
Ọlákins.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́kejì ńkọ́?
A tó débi ilé epo Alákins again, again, the same thing.
Ló ti mú ẹlẹ́kejì.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́kẹta ló fẹ́ wá mú ní ebi báyìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá ti mú, kí lẹ máa fi wọ́n ṣe?
Èmi ò kọ́ tó máa fún ọ yìí, wọ́n fẹ́ mi ₦5,000.
Wọ́n máa fún ẹ lélo?
₦5,000 máa fún.
5,000.
Ṣé mọ́mí ẹ mọ̀ pé òun jọmọgbé?
Ṣé mọ́mí ẹ mọ̀ pé òun jọmọge?
Mẹ́mu mọ̀ ọkàn.
Mọ́mí ò mọ̀ pé òun jọmọge. Kí ni èjì ẹ?
15 years old.
15 years old ní èjì ẹ ló ti wá ń jọmọge.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dọ́ ta ló ń gbé permanent?
Ọ̀dọ̀ mẹ́mu báyìí mo.
Ilé àwọn tó máa ń rún ẹ iṣẹ́ ń pé kó lọ jọmọgbé yẹn, ó mọ́lé wọn.
Bẹ́ẹ̀ni.
Àwọn ló fún ẹ kọ́kọ́rọ́ yàrá yẹn?
Rárá o, mẹ́mi ni kọ́kọ́ mẹ́mi lélẹ̀.
Kọ́kọ́rọ́ mọ́mí ẹ lélẹ̀. Ó mọ́lé àwọn tó máa ń rún ẹ iṣẹ́ ń pé kó lọ jọmọgbé yẹn.
Bẹ́ẹ̀ni.
Mélòó ló mọ́lé ẹnu wọn?
Méjì, mo mọlé méjì.
Ó mọ́lé méjì.
Bẹ́ẹ̀ni.
Ó mọ́lé ẹ̀ dáadáa dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ó mọ ibi tó ń gbé, tó ń sùn.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ̀yin mélòó ni?
Ẹ́.
Ẹ̀yin mélòó?